Nítorí pé èèyàn lè yan nǹkan rere, èèyàn lè yan nǹkan búburú. Bọ́lọ́run sì ṣe dáyàn láti bẹ̀rẹ̀ nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi fi igi yẹn sínú ọgbà Édẹ́nì, igi ìmọ̀ rere àti búburú. Nítorí pé wọ́n lágbára láti yan nǹkan búburú, wọ́n sì lágbára láti yan nǹkan rere. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí àánú yín tó pọ̀ tó dúró lórí ayé wa. A gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ la ọ̀rọ̀ yín yé wa. Olúwa ẹ ṣí wa lójú ẹ̀mí, ẹ ṣí wa ní etí ẹ̀mí. Ẹ jẹ́ kí ọkàn wa kí ó ṣí payá sí nǹkan tí ẹ̀yin Ọlọ́run gan-an ní lọ́kàn láti fi hàn wá. Olúwa, lẹ́yìn èyí, ẹ jẹ́ kí ayé wa kí ó lè di ẹni ìbùkún fún ní orúkọ Jésù Kristi. Kí agbára àti oore ọ̀fẹ́ tó wà nínú ọ̀rọ̀ yín kó jẹ́ tiwa ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ẹ̀kọ́ wa tí à ń tẹ̀síwájú nínú ẹ̀, òun náà ni ohun tí Bíbélì sọ nípa èṣù ọ̀tá wa. A ti sọ fún wa torí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè ìbéèrè, wọ́n á sọ pé kò ń ṣe èṣù ní Bíbélì pé, kò ń ṣe èṣù ló yẹ ká pè, wípé Sàtánì ló yẹ ká pè, nǹkan kan náà méjèèjì. Nítorí wípé a mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ èṣù jẹ́ òrìṣà kan ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tí a bá ń sọ nípa èṣù nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, kò ń ṣe òrìṣà yẹn là ń tọ́ka sí, Sàtánì gangan fúnra ẹ̀ là ń tọ́ka sí. Nítorí náà, mo máa ń sọ fún wa pé ẹ má jẹ́ ká máa ṣe awuyewuye tàbí ká máa ṣe ìyàn jíjà lórí nǹkan tó jẹ́ wípé kò ṣe pàtàkì lọ títí. Ní gbogbo tá bá sọ pé èṣù, gbogbo wa náà ni a mọ̀ nǹkan tá à ń sọ. Nítorí náà, ohun kan tí Bíbélì sọ nípa èṣù ọ̀tá wa, a ti ṣe àwọn oríṣiríṣi àwọn ẹ̀kọ́ tó fi hàn wá wípé àwọn nǹkan tí Bíbélì sọ, pàápàá jùlọ nínú Májẹ̀mú Láéláé nípa èṣù ọ̀tá wa, oríṣiríṣi ọ̀nà tí àwọn tó kọ Bíbélì tí wọ́n fi ṣe àgbékalẹ̀ ẹ̀kọ́ tó ní í ṣe pẹ̀lú Sàtánì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ibi tàbí ibi tí wọ́n ti dárúkọ ẹ̀. Ṣùgbọ́n nǹkan tá a mọ̀ ní wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọn ò sábà dárúkọ Sátánì nínú Májẹ̀mú Láéláé, ṣùgbọ́n ó ní ọ̀nà tí àwọn tí wọ́n kọ ìwé nínú Májẹ̀mú Láéláé náà tí wọ́n fi tọ́ka sí Sátánì. A ti sọ̀rọ̀ púpọ̀ nípa ìyẹn. Àwa tá a bá tí gbọ́ ẹ̀kọ́ yẹn, a lè padà sẹ́yìn sínú àwọn ẹ̀kọ́ tá a ti ṣe láti ẹ̀kọ́ kìíní títí dé ẹ̀kọ́ kẹwàá láti rí wípé a ní òye nǹkan tí mò ń tọ́ka sí yẹn. Nítorí náà ní wákàtí ọ̀wọ̀ yìí, ní ṣókí, nǹkan tí mo fẹ́ ká gbé yẹ̀wò ó ní nípa ibi tí àwọn ẹ̀mí èṣù gan ti wá. Ata làwọn ẹ̀mí èṣù àti ibo ni wọ́n ti wá, ṣọ́lọ́run ló dá wọn, àti wípé kí ni Bíbélì ní láti sọ fún wa nípa rẹ̀. Ẹ jẹ́ ká ka inú ìwé Pétérù kejì, Pétérù kejì orí 2 ẹsẹ̀ 4. Nítorí pé bí Ọlọ́run kò bá dá àwọn áńgẹ́lì sí tí wọ́n ṣẹ̀, ṣùgbọ́n tí ó sọ wọ́n sí ìsàlẹ̀ ọ̀run àpáàdì, tí ó sì fi wọ́n sínú ọ̀gbun òkùnkùn biribiri, àwọn tí a pamọ́ de ìdájọ́. Nítorí náà, Bíbélì sọ fún wa nípa àwọn áńgẹ́lì tó ṣẹ̀. Áńgẹ́lì, àwọn ẹ̀mí kan wà tá à ń pè ní áńgẹ́lì. Áńgẹ́lì. Ṣé rí àwọn áńgẹ́lì yìí, gẹ́gẹ́ bá a ṣe mọ àwọn áńgẹ́lì, àwọn áńgẹ́lì wọ́n jẹ́ ìránṣẹ́, wọ́n jẹ́ ìránṣẹ́ tọ́lọ́run máa ń rán níṣẹ́. Ọlọ́run máa ń rán ní iṣẹ́ kan pàtó. Ẹ jẹ́ tá bá sáré lọ wo inú ìwé Hébérù orí 1, ìwé Hébérù orí 1, á rí ńbẹ̀ níbi tí ẹni tó kọ̀wé Hébérù tó ti sọ nípa iṣẹ́ táwọn áńgẹ́lì máa ń ṣe. Nítorí náà kò ń ṣe pé mo ń ṣe ẹ̀kọ́ yìí lórí àwọn áńgẹ́lì gangan, ṣùgbọ́n kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ nípa ibi tí Sátánì ti wá àti àwọn ẹ̀mí búburú rẹ̀ tá à ní sọ̀rọ̀ nípa àwọn áńgẹ́lì. Ẹ jẹ́ á wo ìwé Hébérù orí 1 ẹsẹ̀ láti ẹsẹ̀ 13. Ó ní ṣùgbọ́n èwo nínú àwọn áńgẹ́lì ni ó sọ nípa rẹ̀ pé, jókòó lé ọwọ́ ọ̀tún mi títí èmi ó fi sọ àwọn ọ̀tá rẹ di àpótí ìtìsẹ̀ rẹ. Ẹ̀mí tí ń jíṣẹ́ kí gbogbo wọn í ṣe, tí a ń rán lọ láti jọ́sìn nítorí àwọn tí yóò jogún ìgbàlà. A rí i pé nǹkan kan, ìmọ́lẹ̀ kan wà tí Bíbélì tàn sórí ọ̀rọ̀ àwọn áńgẹ́lì inú ẹsẹ̀ 14 yẹn. Ó ní pé ẹ̀mí tí ń jíṣẹ́ kí gbogbo wọn ń ṣe. Nítorí náà iṣẹ́ àwọn áńgẹ́lì ó ní iṣẹ́ jíjẹ́, iṣẹ́ jíjẹ́. Wọ́n máa ń jẹ́ṣẹ́ ni. Ṣe rí àwọn áńgẹ́lì, wọn ò ní ìfẹ́ tiwọn. Kì í sojú wọn, kò ń sojúṣe wọn láti mú ìfẹ́ tiwọn ṣẹ. Ojúṣe wọn ò ní láti mú ìfẹ́ Ọlọ́run ṣẹ. Nítorí náà àwọn jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀mí sì ni wọ́n. Ṣé ẹ mọ̀ wípé ẹ̀mí ni Ọlọ́run?
Ẹ̀mí ni Ọlọ́run, ẹ̀mí làwọn áńgẹ́lì náà, ènìyàn gan náà ẹ̀mí ni ènìyàn náà. Nítorí pé nígbà tí Ọlọ́run dá ènìyàn, ó mí ẹ̀mí ìyè sínú ènìyàn. Ẹ̀mí ìyè tó sì mí sínú ènìyàn yẹn kò ní í ṣe pẹ̀lú wípé ká lè máa mí sínú, ká lè máa mí síta, báwọn èèyàn ṣe máa ń rò wípé láti wà láàyè nìkan ni. Rárá, lóòótọ́ lóòótọ́ a nílò ìmímí sínú, mímí síta, irú èémí bẹ́ẹ̀ láti wà láàyè, ṣùgbọ́n ènìyàn jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀mí tí Ọlọ́run mí sínú ènìyàn láti lè sọ ènìyàn di ẹ̀mí ni. Bọ́lọ́run ṣe dá ènìyàn ni wípé ẹ̀mí ni ènìyàn ó jẹ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ènìyàn nìkan ló ní agbára láti ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Nítorí pé Bíbélì sọ fún wa nínú ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 24, ó ní pé ẹ̀mí ni Ọlọ́run. Ó ní àwọn tó ń sìn kò ṣàìlè má sìn ní ẹ̀mí àti ní òtítọ́. Nítorí náà, nítorí pé ẹ̀mí ni Ọlọ́run, láti ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, ẹnikẹ́ni tí ó bá ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀mí. Nítorí náà, áńgẹ́lì ẹ̀mí ni wọ́n. Ènìyàn, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ̀mí ni ènìyàn náà. Ọlọ́run ẹ̀mí ni Ọlọ́run. Bíbélì ló sọ fún wa, Jésù gan ló sọ fún wa bẹ́ẹ̀, ó ní pé ẹ̀mí ni Ọlọ́run. Nítorí náà, ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, ìbáṣepọ̀ nínú ẹ̀mí ni. A ó sì rí i pé àwọn áńgẹ́lì náà, gbogbo akitiyan wọn àti nǹkan tí wọ́n máa ń ṣe gẹ́gẹ́ bí ojúṣe nínú ẹ̀mí làwọn náà ti máa ń ṣe. Lóòótọ́ lóòótọ́, a rí oríṣiríṣi àwọn ìfarahàn áńgẹ́lì nípa ti ara, pàápàá jùlọ nínú májẹ̀mú láéláé, a lè tọ́ka sí àwọn yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe ń sọ wípé kò ń ṣe ẹ̀kọ́ nípa áńgẹ́lì ni mo ń sọ lónìí, àyàbá nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ fi lọ́lẹ̀ fún wa, tí mo fẹ́ ká mọ̀ dáadáa, òun ni wípé àwọn ẹ̀mí yẹn, àwọn tá ń pè ní ẹ̀mí òkùnkùn, tá ń pè ní ẹ̀mí àìmọ́, oríṣiríṣi orúkọ la pè wọ́n nínú Bíbélì: ẹ̀mí òkùnkùn, ẹ̀mí àìmọ́, ẹ̀mí búburú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Áńgẹ́lì ni wọ́n tẹ́lẹ̀. Iṣẹ́ kan náà táwọn áńgẹ́lì Ọlọ́run ń ṣe nísinsìnyí, òun náà làwọn náà máa ń ṣe tẹ́lẹ̀. Kí ni iṣẹ́ tí wọ́n máa ń ṣe? A máa ń jẹ́ iṣẹ́. Wọ́n máa ń jẹ́ iṣẹ́ fún Ọlọ́run. Nǹkan tí Bíbélì sọ fún wa gẹ́gẹ́ bí ojúṣe àwọn áńgẹ́lì nìyẹn. Kí wá ló ṣẹlẹ̀ sí wọn? Nígbà tá a bá padà sínú ìwé Pétérù kejì orí 2 ẹsẹ̀ 4 yẹn, ó nítorí bí Ọlọ́run kò bá dá àwọn áńgẹ́lì tí ó ṣẹ̀ sí, àwọn áńgẹ́lì tí ó ṣẹ̀. Ṣé rí àwọn áńgẹ́lì yìí, ṣé wọn pa sọ pé iṣẹ́ wọn ni ìdí ẹ̀ tá fi dá wọn, ìdí iṣẹ́ wọn láti jẹ́ iṣẹ́ fún Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan kan wà tí mo fẹ́ ká mọ̀ nípa àwọn áńgẹ́lì gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹnikẹ́ni tó bá ti jẹ́ ẹ̀mí, ó ní wípé agbára láti yàn, agbára láti yàn táwọn elédè Gẹ̀ẹ́sì ní pé right of choice. Nítorí pé Bíbélì sọ fún wa pé ó ní àwọn áńgẹ́lì yẹn pé wọ́n ṣẹ̀, ó ní wọ́n ṣẹ̀. Ẹnikẹ́ni tí ò bá lágbára láti yàn nǹkan tí ó ṣe kò lè ṣẹ̀, kò ní lágbára láti dẹ́ṣẹ̀. Ẹ rí i pé àwọn ẹranko ní ìsìn wọn ò lágbára láti dẹ́ṣẹ̀ nítorí pé wọn ò lágbára láti yan nǹkan tí wọn ó ṣe. Ìrònú wọn ò tó yẹn, wọn kì í ṣe ẹ̀mí, àdá wọn ní ẹ̀mí, ara àti ọkàn lásán ni wọ́n. Nítorí náà, ṣùgbọ́n ẹ̀mí ni ènìyàn. Ẹnikẹ́ni tó bá jẹ́ ẹ̀mí, ó ní agbára láti yàn. Ìdí ẹ̀ nìyẹn tí èèyàn fi lè dá ẹ̀ṣẹ̀, nítorí pé èèyàn lè yan nǹkan rere, èèyàn lè yan nǹkan búburú. Bọ́lọ́run sì ṣe dáyàn láti bẹ̀rẹ̀ nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi fi igi yẹn sínú ọgbà Édẹ́nì, igi ìmọ̀ rere àti búburú. Nítorí pé wọ́n lágbára láti yan nǹkan búburú, wọ́n sì lágbára láti yan nǹkan rere. Wọ́n lágbára láti gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, wọ́n sì lágbára láti ṣàìgbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ wípé a fi ń pè wá ní ènìyàn, ẹni tó lè yàn, ẹni tó lè yàn, tó lè yàn láàárín rere àti búburú, tó lè yan ìgbọ́ràn tàbí àìgbọ́ràn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn áńgẹ́lì rí. Ìdí ẹ̀ tí wọ́n fi lè ṣẹ̀, nítorí pé Bíbélì sọ fún wa pé wọ́n dá ẹ̀ṣẹ̀, ìdí ẹ̀ tí wọ́n fi lè ṣẹ̀ òun ni wípé wọ́n lágbára láti yàn. Ṣùgbọ́n wípé èèyàn lágbára láti yàn kò sọ wípé èèyàn ní ẹ̀tọ́ láti yàn, ìyẹn yàtọ̀. Wọn ò ní ẹ̀tọ́ láti yan nǹkan tí wọ́n fẹ́, ṣùgbọ́n wọ́n lágbára láti yàn. Nítorí náà, téèyàn bá lo agbára níbi tí ò ti ní ẹ̀tọ́, nǹkan búburú lèèyàn ṣe, ìyẹn ni wọ́n ń pè ní ẹ̀ṣẹ̀. Nítorí náà, nǹkan tó ṣe àwọn áńgẹ́lì nìyẹn. Wọ́n lágbára láti yàn, ṣùgbọ́n wọn ò ní ẹ̀tọ́ láti yàn. Nítorí náà, wọ́n lo agbára wọn láti yàn níbi tí wọn ò ti ní ẹ̀tọ́. Ìdí ẹ̀ tí wọ́n fi ṣẹ̀ sí Ọlọ́run nìyẹn. Bíbélì sọ fún wa wípé àwọn tó ṣẹ̀ sí Ọlọ́run, A ó sì rí i pé ṣe mọ̀ pé bọ́lá ń ṣe dá ẹ̀mí, òun ni wípé ẹ̀mí ìkú, ẹ̀mí ò kì í kú rárá. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tán bá ti bí ènìyàn báyìí, ẹnìyẹn yóò wà láàyè títí láéláé. Èmi ò sọ wípé bóyá ẹnìyẹn ò ní kú nípa ti ara o. Bẹ́ẹ̀ ni ẹ bá tiẹ̀ kú nípa ti ara, yóò sì máa wà láàyè lọ lẹ́yìn ayé yìí nínú ẹ̀mí. Nítorí wípé bọ́lá ń ṣe dá nǹkan, ohunkóhun tó bá ti jẹ́ ẹ̀mí tọ́lọ́run bá ti dá, ó ti dá gbé títí láéláé nìyẹn. Bó sì ṣe dá àwọn áńgẹ́lì náà nìyẹn. Nítorí náà àwọn áńgẹ́lì tí wọ́n ṣẹ̀ yẹn, kí ni ó jẹ́ àtúbọ̀tán ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀? Òun ni wípé a lé wọn jáde kúrò ní ìwà láàyè Ọlọ́run. A lé wọn jáde. Nítorí náà àwọn ni wọ́n jẹ́ ẹ̀mí, àní wọ́n jẹ́ ẹ̀mí òkùnkùn, ni wọ́n jẹ́ ẹ̀mí àìmọ́ lénìí. Ara wọn tàbí olórí wọn, òun náà sì ni Sàtánì jẹ́. Òun náà ni Sátánì jẹ́. Nítorí náà, kí ni ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀? Kí lẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀? Màá sáré, màá parí ẹ̀kọ́ yìí fún tòní. Ṣùgbọ́n kí n tó parí ẹ̀, mo fẹ́ sọ díẹ̀ nípa ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. Ǹjẹ́ ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ ǹṣó yàtọ̀ sí èyí tí Ádámù àti Éfà ṣẹ̀? Ǹjẹ́ ó yàtọ̀ sí nǹkan tá à ń pè ní ẹ̀ṣẹ̀ lónìí? Kò sí yàtọ̀ ńbẹ̀. Màá sì ṣàlàyé ẹ̀ fún wa. Ẹ jẹ́ ká wo nǹkan tá a kọ sílẹ̀ nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì tòní. Ó ní pé ní ìwọ̀n ìgbà tó jẹ́ wípé ẹ̀mí ni a jẹ́, a jẹ́ wípé tí a bá ṣe ohun tí àwọn áńgẹ́lì tí a lé jáde kúrò nínú ìwà láàyè Ọlọ́run ń ṣe, àtúbọ̀tán rẹ̀ yóò jẹ́ nǹkan kan náà. Kí ni nǹkan tí wọ́n ṣe? Òun ni wípé wọ́n tàpá sí Ọlọ́run nípa àìbọ̀wọ̀ fún Ọlọ́run. Ṣe rí àìbọ̀wọ̀ fún Ọlọ́run yẹn, òun náà ni wọ́n ń pè lẹ́ṣẹ̀ lónìí o. Gbogbo ẹ̀ṣẹ̀ lónìí ó ní í ṣe pẹ̀lú àìbọ̀wọ̀ fún Ọlọ́run. Àìbọ̀wọ̀ fún Ọlọ́run tàbí nǹkan téèyàn ń sọ pé àìní ìbẹ̀rù Ọlọ́run. Báwo ni èèyàn ṣe ń fi àìní ìbẹ̀rù Ọlọ́run hàn lónìí? Òun náà ni wípé ọ̀nà tọ́lọ́run ti ṣàgbékalẹ̀ rẹ̀ wípé òun ni ọ̀nà ìgbàlà lónìí. Tá a bá rin ọ̀nà yẹn, tá a bá bìkítà fún, kí ni nǹkan tá a ṣe? Àbọ̀wọ̀ fún Ọlọ́run náà nìyẹn. Ìyẹn ni pé a bìkítà fún ọ̀nà tí Ọlọ́run ti ṣàgbékalẹ̀ rẹ̀ wípé ọ̀nà yìí ni a ó fi ní, la ó fi rí ìgbàlà, la ó fi rí ìgbàlà tó gbà. Kí ni ọ̀nà tí Ọlọ́run ti ṣàgbékalẹ̀ rẹ̀? Tá bá wo ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 15, ó ní pé ẹni tí í ṣe àwòrán Ọlọ́run tí a kò rí, àkọ́bí gbogbo ẹ̀dá. Ó ń sọ̀rọ̀ nípa Kristi, ó ń sọ̀rọ̀ nípa Jésù Kristi. Nítorí náà Jésù Kristi ó ní àwòrán Ọlọ́run, ó pè ní àkọ́bí gbogbo ẹ̀dá, ó pè ní àwòrán Ọlọ́run. Ìyẹn ni pé ìfarahàn Ọlọ́run fún wa ní ìgbà ìkẹyìn yìí, ó ní Jésù Kristi jẹ́. Nítorí náà ẹnikẹ́ni tí ò bá bìkítà fún ìfarahàn Ọlọ́run, tí ò gba Kristi, tí ò fàyí, tí ò jọ̀wọ́ ara rẹ̀ fún Kristi, kí ni nǹkan tẹ́ni yẹn ṣe? Òun ni wípé ẹni yẹn sì tàpá sí Ọlọ́run nìyẹn. Ẹni yẹn ò bọ̀wọ̀ fún Ọlọ́run nìyẹn, nítorí pé ọ̀nà tọlọ́run ṣàgbékalẹ̀ rẹ̀ nìyẹn. Fún àpẹẹrẹ nísìn, ṣé mọ̀ wípé ó dàbí ìgbà pé tẹ́ bá rán ènìyàn, tẹ́ bá rán èèyàn lọ sí ibì kan pé lọ bá mi gba nǹkan báyìí wá, tí wọ́n wá mú ẹni yẹn, tí wọ́n wá bú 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 bú, tí wọ́n ṣe oríṣiríṣi nǹkan sí, tí wọ́n ṣe oríṣiríṣi nǹkan burúkú sí, tí wọ́n wá rán padà sí yín. Ṣé mọ̀ wípé kò ń ṣe ẹni yẹn náà ṣe nǹkan yẹn sí, ẹni tó rán ni wọ́n ṣe sí. Nítorí náà ìhà tí ọmọ ènìyàn bá kọ sí Kristi, ìhà yẹn ló kọ sí Ọlọ́run, nítorí pé òun ni a rán fún ìgbàlà gbogbo aráyé. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Nítorí náà tí a bá ti kọtí ikún, tá a gba Kristi, tá a jọ̀wọ́ ayé wa fún Kristi, kí ni nǹkan tá a ṣe? Ó ní wípé à ń sọ fún Ọlọ́run wípé a nífẹ̀ẹ́ sí òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ nìyẹn. Nǹkan tí Bíbélì sì sọ pé, tí Bíbélì pè ní ìdájọ́ tó dé bá gbogbo ayé aráyé nìyẹn. Tá bá wo inú ìwé Jòhánù orí 3, ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 17 títí dé 19, ó nítorí Ọlọ́run kò rán ọmọ rẹ̀ sí ayé láti dá aráyé lẹ́jọ́, ṣùgbọ́n kí á lè ti ipasẹ̀ rẹ̀ gba aráyé là. Ẹni tí ó bá gbà á gbọ́, a kò ní dá lẹ́jọ́, ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á lẹ́jọ́ náà, nítorí tí kò gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo tí Ọlọ́run gbọ́. Èyí ni ìdájọ́ náà pé ìmọ́lẹ̀ wá sí ayé, àwọn ènìyàn sì fẹ́ òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ nítorí iṣẹ́ wọn burú. Ó ní pé nítorí ìmọ́lẹ̀ wá sí ayé, ṣùgbọ́n àwọn èèyàn fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ. Ẹ̀ṣẹ̀ tí àwọn áńgẹ́lì yẹn náà ṣẹ̀ nìyẹn o. Wọ́n fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ. Wọ́n fẹ́ràn láti rìn ní ọ̀nà ara wọn ju kí wọ́n wà ní ìwà láàyè Ọlọ́run lọ. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú.
Bí Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.